Ní sórí burúkú. Wọ́n ní àgọ́ ànitẹ́wú àdàgbà ohun ní tó ṣe àtàrí ẹ̀sàgàdà mẹ́ta mẹ́ta ń tọ̀pẹ́ jẹ́jẹ́ lọ́kọ́ gbó jẹ́jẹ́ làdá gbó gbígbé bá pé arákòrò dàgbà lórílẹ̀ àfọyín ò ní wọ̀ láì tí gbó. Irú mẹ́ta ní bẹ́ẹ̀ nílé ayé, irú woro, irú pẹ̀tẹ̀, irú kílẹ̀ yìí ò ní ṣẹlẹ̀ sí gbogbo yín tọmọtọmọ. Báṣẹ́ bá mú mi á jìn, bí gèrè bá mú mi á pọ̀, àti gí àtọ̀pẹ́ ní wèrè tú aṣọ tiẹ̀ hàn ẹ̀ mà ní yíyá wèrè tọmọtọmọ. Bẹ́ẹ̀ ni ó rí o ti rí bẹ́ẹ̀. Balógun dòdò ń dá wà ọ̀lẹ́yẹ lóògùn ológun lẹ́yẹ jágilégbòso oògùn ọlọ́sọmọdé gbàmọ́ lọ́wọ́ ọmọ ojú ọ̀tẹ́ gbogbo ọ̀nà sómi sùúrù. Ọdún tó lọ àjọ ṣe pẹ̀lú àwọn kan ni àwọn tó tọrọ mọ́ wọn rọ́mọ, àwọn tó tọrọ ọkọ wọn rọ́kọ, àwọn tó tọrọ aya wọn ráya, àwọn tó tọrọ ṣẹ́ wọn ríṣẹ́. Bẹ́ẹ̀ ni ṣùgbọ́n ká má ló lẹ̀ pẹ́nu. Ẹ dákun torí àwọn gbarún malẹ̀ torí Elédùà tó wà lókè. Ẹ̀yin tẹ́ ẹ tọrọ lọ́dún tó kọjá tí gbarún malẹ̀ òòṣà ọlọ́mọ wẹ́wẹ́ òòṣà ọlọ́mọ wẹ́rẹ́ tó ṣe fún yín, ẹ dákun sí ẹ̀yin dà.
Mo fẹ́ dúpẹ́.
Ẹ̀yin rèé.
Ilé ẹ̀kọ́.
Igba malẹ̀ ní gbọmọ yín. Ọmọ yóò ní kú. Ọmọ yín máa di olórí kò ní dèrò ẹ̀yìn. Ẹ má jáde nà fẹ́ nu. Balógun mò ń bọ̀ o. Ẹ dákun ẹ̀yin wo lẹ́tún fẹ́ tọrọ ká tó bẹ̀rẹ̀ sí bọ igba arúnmọlẹ̀.
Bàbá ọjà, èmi fẹ́ tọrọ.
Mègídá Azuke zobẹ́rìn ni.
Mo fẹ́ ga.
Mègídá fẹ́ ga, gíga gíga là bọ́jọ́, gíga gíga là bóṣù. Ẹ sọ pé arákùnrin ti ga. Mègídá o, Mègídá ó ti bẹ̀rẹ̀ sí ga látòkè lọ. Ta ló tún kù?
Ògbólí mi.
Láwórí.
Bàbá bọ̀ ẹ̀.
Kí ti gbé?
Ẹ yóò gbé e o.
Kí ti gbé?
Ẹ yóò gbé e o.
Ẹ ní gbé wèrè.
Àṣẹ ṣẹ́rí èmi fánu fámi. Ìròyìn bẹ́ẹ̀ bá fámi ṣe ń gbọ́ nípa òṣèlú ọlọ́mọ wẹ́rẹ́ lèmi gbèmí fámi ọ̀kọ́ṣọ̀ wa o. Mi bá fámi mo wálé. Wọ́n á tọ̀ tó máa dìbò yí ọdún tó pọ̀ tó bá fámi bá máa dé nígbà yìí. Àlékún owó àlékún ọmọ náà àtàwọn ní pé mi bá fámi kí n bí wá ní pẹ́ bí o.
Àṣẹ. Ẹ dákun kí Jágilégbò tó sọ̀rọ̀ àti Balógun ló ń dá wà kó kẹ́nìkan.
Ẹ̀mí wà. Lámíbí lórúkọ mi.
Lábẹ́bẹ́.
Ẹ ṣe rí ìlú yìí, ìgbà tí mo ti wọnú ìlú yìí, gbogbo èrè oko mi ó ń gbèrú síwájú, mò ń náwó lọ́wọ́, ìyàwó mi á wà dáadáa, ṣùgbọ́n bí ẹ̀mí bá lóyún báyìí, òṣùpá kejì á ti wálẹ̀. Ọlọ́pàá ló wà nù gbogbo yín, kí ló kàn yín? Mo fẹ́ tọrọ kọlọ́dọ̀ ṣá ọlọ́mọ wẹrẹ pé ìwọ́dún tó ń bọ̀ mo fẹ́ bí ìbẹ́jọ.
Láì ṣèdò.
Àgbàdo wa kọ́ fi yín lẹ́nu, kí ló kàn yín bẹ́ẹ̀? Ẹ bẹ́ẹ̀ ìlànà lẹ̀ bí fìtìlà ẹ ó bí ọdún tó ń bọ̀ báyìí kí ló máa pariwo yẹ̀yẹ̀ yẹ̀yẹ̀ bíi èèrà.
Lágbára ló àwọn tó la o ti bíbẹ̀ jọ. Tó bá mẹ́jọ lẹ́ẹ̀kan ò ní rọmọ bímọ. Ló ti tó bẹ́ẹ̀. Balógun ẹ sọ̀rọ̀ Jágilégbò sọ̀rọ̀ ọ̀la ọ̀gbági lábàá pàkó ọ̀tẹ́ gbogbo ọ̀nà sómi sùn.
Ajagun ogunláyà. Aláṣeyọrí náà kì í kú iṣẹ́ a máa ju ọ ṣe. Balógun dòdò ń dá wà, mo kí yín. Ayé la bá gbà, ayé là á fìgbà sí, àtìgbà àtàgbà Elédùà ò ní fi kankan dà yín láàmú. Mo kí gbogbo ẹ̀yin ìlú, àdá fún yín. Gbogbo ohun tó ń sọ bílẹ̀ ni ó ti dàṣẹ. Àmọ́ ẹ wá láti yín torí pé etí làwọn kò fi ń gbéyàwó ọ̀rọ̀. Gbogbo ohun tẹ òfin tí wọ́n bá sọ fún yín bí ẹ má tàpá sí. Torí pé bá a bá bẹ eégún bòòṣà, bórí ẹni bá fọrí, bá a bá dẹ́bọ̀ àlùpàídà eré a máa bọ́ lọ́wọ́ ẹni ni. Adífá fún lásùnbọ̀ ọmọ dàmọ́ látọ́náwọ́ rẹ̀ òní tó re tọ́nà rọ́wọ́ òní tóyè. Wọ́n ní kó bẹ́gùn lé ó bẹ́gùn lé ẹbọ rẹ̀ òfin. Wọ́n ní kó bòòṣà ọjà ó bòòṣà ọjà ẹbọ rẹ̀ ọ̀dà. Ẹ wo orí tí yóò ní gbàbọ̀dì. Ẹ̀yìn rí òní bọ́ lọ́wọ́ ẹnì kan. Ajagun náà.
Balógun ló ń dá wà ọ̀lẹ́yẹ lóògùn ológun lẹ́yẹ.
Ẹ̀yin abo rẹ̀.
Ayé.
Ajagun olúfẹ̀.
Kábíyèsí o.
Jágilégbò, gbogbo òrè tẹ́yìn méjèèjì tí yóò kúkú ṣẹ.
Àṣẹ.
Yóò ṣẹ. Ẹ̀yin gbogbo ẹ̀yin èèyàn tẹ́ wá ṣe àjọ̀dún òrìṣà ọlọ́mọ wẹrẹ, gbogbo ń tẹ́ ẹ tọrọ lọ́jọ́ tòní, àṣẹ ògùn o. Òjòjò ní sowó kówó ọmọ nájà kókókó báyìí lára ọ̀tá ara yín ò lè sowó, ara yín ò lè sọmọ, yóò wá lè sáìkú tí í ṣe baálé ọ̀rọ̀. Wọ́n ní ẹyẹ fọlá ò sí bàtà jẹun nínú omi, ìrún omi nìṣó odò, omi ayé ò ní gbé yín lọ. Wo sórí ìwẹ̀ ẹ̀yìn wò só ń bọ̀ ọ̀wọ́n owó náà là á fi ṣẹ́gun ọ̀pọ̀ owó. Owó ò ní wọ́n lọ́rọ̀ yín. Ẹ ti sọdún ẹdún ní ẹ ṣe tẹ̀mí tọmọtọmọ. Bẹ́ẹ̀ ni ó kúkú rí nítorí wọ́n ní àṣẹ báyìí ní náà fi mọ́kò.
Àṣẹ ni òkété fi bá ilẹ̀ sọ̀rọ̀, takẹsẹ ní iṣẹ́ láwùjọ òwú àṣẹ ọ̀ka ẹnu ọ̀ka ní gbé ṣàgbó ọ̀gbọ́dọ̀ kọ̀hún orógbó, òrìṣà ìsì kọ̀hún obì, àtàrẹ ìkọ̀hún eégún. Ọ̀rọ̀ tí òkété bá ti bá ilẹ̀ sọ báyìí náà nílẹ̀ gbọ́, nítorí oṣó ìjọṣẹ àjẹ́ ìsì ìjọbọ̀ adáǹṣe ìjẹ́ èédú àtòṣó àtàjẹ́ ọ̀gbọ́dọ̀ péjọ kí wọ́n jó òórùn gan oṣó ayé ò ní péjú pa yín. Ẹ̀yin bẹ́ẹ̀ ni ó rí i, báàkẹ́ bá ti gégi nígbó olúgbòhùn àṣìgbà ajagunà olúfẹ́.
Ìbà nínú gbogbo ajílẹ̀ tí mo júbà lọ́wọ́ rẹ̀, ìbà akọ́dá ayé, ìbà ṣẹ̀dá ayé, ìbà ọ̀sán gangan bá mẹ́kí kùtùkùtù ọba àgbò òkùnkùn dòrú òrìṣà ńlá ọ̀sẹ̀ rẹ̀ mọ̀mọ́ irúnmọlẹ̀ ojú kọ̀tún igba mọlẹ̀ ojú kòsì ọ̀tàlélẹ̀ ìwọ̀n mọ̀lẹ̀ sí játàrí ọ̀nà ọ̀run gbagba olúgbó inú gbó olúgbó ilé ọ̀dà ilé ọ̀gẹ́rẹ́ àkọ́kọ́ yẹrí alákòrè táwọn alámọ̀kànmọ̀kàn pè lálákòókà Álímì lólùkọ́ ọ̀wọ́lẹ̀ pàyímọ́ ló kọ ọ̀ya rẹ̀ kò ní kọjú gbogbo wa o. Ó ti ẹrù mi ní ìdúkú òbí ní bárùn tó òṣèlú ọmọ rẹ o ìwọlá tó wà bọ̀ lónìí o. Ẹni kó gbà. Ẹni kó gbà. Kán làṣà gbé tiẹ̀ ní mẹ́sàn-án wò tún nífẹ̀ẹ́. Ogbó rèé o, ogbó ní gbó wọn sáyé, gbogbo yẹn gbó ẹ̀ tọ́. Ọlọ́mọ wẹ́rẹ́ o, ó yá gbà á. Ẹni kó yàn. Ẹni kó yàn.
Apààyàn.
Jágílé kò sóògùn. Ẹ̀yin tó láyé. Àdúrà wa kàṣà ìgbà o, ètùtù wa kàṣà ìgbà. Àdúrà wa kàṣà ìgbà o, ètùtù wa kàṣà ìgbà. Àdúrà wa kàṣà ìgbà o, ètùtù wa kàṣà ìgbà. Àyàfi tí a dà o. Àdúrà wa kàṣà ìgbà o, ètùtù wa kàṣà ìgbà. Àdúrà wa kàṣà ìgbà o, ètùtù wa kàṣà ìgbà.
Olórí, kí ló dé? Bó ló ti jẹ́?
Tẹ́ ẹ̀ tẹ̀lé wa débi ó sọ ọlọ́mọ wẹ̀rẹ̀.
Mo ń jẹ́ yín olórí. Kí ni yá parí wa lérí náà ọmọ òkú lódò lọ́wọ́? Mo béèrè lọ́wọ́. Ṣebí òòṣà ọlọ́mọ wẹrẹ yìí, ṣebí òòṣà ìṣẹ̀ǹbáyé àwọn òrìlẹ̀ yìí, ọdọọdún la máa jó, la máa kójó mọ́lẹ̀, la máa kú, la máa ga. Bí iná wa bá tọ́dọ̀ ládọ̀jù, la máa fò dàǹdùdàǹdù bí ìgbà tó lójú kan bá ń sè náwó ìbí, torí pé ká lè dáná nídìí rẹ̀ kó lè bà wá náà iná, ká lè gbọmọ bẹ́ẹ̀. Àwọn ará àbá mi ọ̀ wá, ará abúlé mi ọ̀ wá, àwọn òlú mi àwọn ò tún wá, àwọn ò tọrọ ọmọ lọ́wọ́ òòṣà yìí, òòṣà yìí ò fún wọn lọ́mọ. Báwo ni tiwa ṣe jẹ́? Lọ́dọọdún a máa jó, àní gbọ́pá, àní gbọ́pọ̀.
Àti ẹ̀gbọ́n ti kábíyèsí, èwo tún ní ti balógun tóun náà gbọ́ pa tí ò gbọ́ po?
Àdìtú lọ̀rọ̀ àwọn méjèèjì lọ́dọ̀ Lédùwà.
Àdìtú lọ̀rọ̀ wọn.
Àdìgún ọ̀rẹ́ mi, Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n pé kókó leegun yán, sùkú leegun àgbàdo. Sọ wá rí ká sọ̀rọ̀ ká bá a bẹ́ẹ̀, eegun ló jẹ́ nínú òótọ́ o. Ó rí ọ̀rọ̀ kan tí ń bẹ lódò okùn mi tí mo lóyún sínú, mo wá fẹ́ bí sétí rẹ báyìí.
Ọ̀bì láyọ̀, ọ̀bì láyọ̀.
Torí ó ṣe mí ní kàyéfì wípé gbogbo àgàn tí ń bẹ nù lù yìí, bí wọ́n bá fi déédéé òòṣà ọlọ́mọ wẹẹrẹ tí wọ́n súre, gbogbo wọn ní tọwọ́ àlàbòsùn tí wọ́n fi pọnmọ lára. Mo wá ń wò ó pé bóun ni ti kábíyèsí ti wá wá jẹ́ tó ṣe pé àgbà tí ń bẹ́ ń di òrokùrúrò jẹ.
Ọ̀rọ̀ ló sọ, ọ̀rẹ́ mi kù lákàì. Torí ọ̀rọ̀ tó sọ ohun ó sọ sún mi lẹ́nu, ó buyọ̀ sí i. Bóyá bílédùn àṣekọ ti ọba wa ni àbí òye ọ̀rẹ́ mi.
Pé bá a ṣe wá rí páàrí làárí.
Ti jẹ́nu elédùn ṣàánú wa.
Kò burú.
Fọ́nrán òwú kan á máa gbájà náà kúdè.
Ọ̀rẹ́ mi bíi ti bò.
Bí Balógun ṣe lágbára tó bá lórí ogun, kò róògùn tíyàwó rẹ̀ ó fi bímọ.
Orí òun sọ.
Àbó rí.
Ọ̀rẹ́ mi, ó sì mọ̀ pé àdìtú lọ̀rọ̀ Elédùmarè.
Olúwa mi, kábíyèsí rẹ Olódùmarè.
Títóbi rẹ Olúwa o.
Ẹ Alábí, ọ̀dọ̀ yìí olóbì tí mo ní o lọ, wọn bó ṣe béèrè owó lọ́wọ́ wọn o. Ọ̀rọ̀ pẹ̀lẹ́ tó ń wò ó náà yóò bìlà pò. Ọ̀rọ̀ tútù tó bá báyìí olóbì sọ ni ó ti fún ọ lówó. Bó bá tí wàá bá sọ̀rọ̀ tútù tó rówó gbà, ebi ó jọ pa wá ní o. Ọgbọ́n.
Ẹ̀gbọ́n mi, ẹ̀yin náà lè máa sọ pé èèyàn ti tutù jù ló jẹ́ kí n máa ṣe bí mo ṣe ń ṣe.
Tútù bá tutù tó gbé pò níbi o ní kó gbé dọ́dọ̀ yìí olóbì, kó tutù débẹ̀ kó lè bá a fún ọ lówó. Ó wá lè gbowó tán kó débi kó wá gbóná padà kó kọ́ mi. Torí tó bá tutù débẹ̀, tó bá ti rówó ẹ̀, ebi ó jọ pa wá ní o. Ó gbóná débẹ̀ o.
Mo ti gbọ́ yín.
Oya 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 oya, gbéra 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 gbéra.
Ọmọ ní yóò mẹ́bí. Ọmọ ní yóò mẹ́bí ọmọ ìyá rẹ̀.
Báyìí.
Ẹ ògbóni.
Àwọn ọ̀rẹ́ mi rẹ̀.
Ògbóni kìtì
Àwọn ọ̀rẹ́ mi rẹ̀. Ojú tó dáa, ojú tó dáa, ojú tó dáa.
Ẹlẹ ẹlẹ akọ́dọ̀ àná.
Ojú tó dáa.
Wà ní kíní ká pàpèrè kẹ̀kẹ́ jókòó.
Ẹ má wulẹ̀ jókòó. Ẹ má wulẹ̀ jókòó. Eré tí mo rí yín yìí kò sí wàhálà o.
Kò sí wàhálà. Àní ká wá kí ẹ fún àṣepọ̀ ọdún tá a ṣe ni.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àṣepọ̀ ọdún.
Owó náà ṣe bẹ̀bẹ̀ lámẹ́bí o. Ó ṣe bẹ̀bẹ̀. Ṣùgbọ́n ọ̀yà lẹ́nu lánàá.
Kí ni mo ṣe?
Nígbà owó sùsùn, ọ̀ọ́mú ní ẹyọ kan, ọ̀ọ́mú méjì, ọ̀ọ́mú mẹ́ta, ó wá sọ pé mẹ́jọ ló kó fẹ́ kó. Ó sọ pé ó fẹ́ bímọ mẹ́jọ.
Kí ló kàn tiẹ̀ mẹ́? Ẹ gbà mí, ẹ tún máa gbé de o. Ṣé ìwọ ló ṣe àti mo tọrọ kan lọ́wọ́ ẹ̀ ni? Òun tó bá lọ́ọ́ ní kó bèrè iwájú òòṣà o. Ẹni pariwo pé òun kúrú òun máa yọ ńlẹ̀, ṣé kò sọ̀rọ̀ tiẹ̀? Òòṣà máa ṣe fún ajẹ́ yọ ńlẹ̀, abẹ́rẹ́ sínú àga bí gùnùkú. Èmi jẹ́ ni ọmọdé mo fẹ́. Bí bá bèrè ogún, bí bá bèrè ọgbọ̀n, ẹ ọkọ ẹ̀ ṣé máa tọrọ oúnjẹ lọ́wọ́ ẹ̀ ni? Àbí màá ní kó wọnú ilé kó bá mi gbé nǹkan.
Ọmọ oníyóò mọ bí. Ṣé láyé tó wọ ìfàfà ó mèsì ọ̀rọ̀ o ṣọ́ngbọ́n sórí àmọ̀ràn tèmi fún wọlé wípé ìwọ fi lámbébé sílẹ̀ ibi tí lámbébé fáfá yẹn mi lọ, èmi fáfá mi ó ti yé mi là. Àbí ọ̀rẹ́ mi wo òde fàlì mi wà lọ́wọ́ ẹ̀. Kò sígbà tọ́rẹ́ mi ò ní padà sí iṣẹ́ àwọn bàbá wọn lẹ́gbàá lọ́wọ́ yẹn gbóhùn fáfá yẹn á máa ṣẹ̀ṣẹ̀ gùn tó bá ń gbọ́ ọ̀pẹ́pẹ́ ròyìn bí fà ṣe dùn tó o ọ̀pẹ́pẹ́ pàǹgbùdùdù pàǹgbùdùdù ṣọ́ngbọ́n ọ̀tọ̀ ní tí màmá bọ̀ fá, ọ̀tọ̀ ní tí màmá bọ̀ bàtàlà, ọ̀tọ̀ ní tí màmá bọ̀ àwọn òòṣà lóríṣiríṣi lóríṣiríṣi ṣọ́ngbọ́n.
Èmi à máa jáwé, èmi à máa gùn kọ́ báyìí, èmi à wà ní ìdí àrò.
Ní gbogbo ẹ lọ, ẹ má yẹ ká fi ọ̀rọ̀ ilé sọ̀rọ̀ bí ọ̀rọ̀ ọmọ olórin kan ló láwàkà, ó ní owó nìkan ló lè ṣe o.
Owó wa.
Ẹ lórí ọ̀rọ̀ àdéhùn àwọn ló gbé wa kó wọlé kó o.
Kẹlẹ́ ọmọ dẹ̀lé tó tọ́ èmi mo dé ìní fún ọ pé kó wá láàárọ̀ yìí, ṣùgbọ́n tó pẹ́ ẹ ṣe kọ́mọkọ́mọ ni ẹ bàbá làbí mo ti rán làbí lọ sọ́dọ̀ yìí olókè kó lọ bá ń gba kinní náà wá, ṣùgbọ́n tẹ́ bá lè ní sùúrù díẹ̀ yóò bá yín bí o.
Adigun, o máa tún dé àbí o tún bá yí àdéhùn kó sábà yí àdéhùn yìí tọ̀dọ̀ tiẹ̀. Bí ọba ní àárọ̀ o máa sọ dalẹ̀, bí ọba nálẹ̀ wàá sọ díyàlẹ́ ta. Adigun, wọlé kó jáde lẹ́rọ̀.
Àdéhùn àdéhùn bíi bó o lábébé wòyí jẹta jọ wà ń dí ẹlẹ́mu ni ẹyọ kan ló béèrè mo ní ọkọ mẹ́ta wá ṣáàdéhùn ni.
Ṣé èsì rẹ̀ kúlẹ̀ mi lórí?
Ìrẹ́gùn kọ́lá mébè n tó béèrè mo fún ọ.
Ẹ̀mí máa tẹ̀ wá tọrọ, ṣé mo ní kó fún mi mẹ́ta? Síbẹ̀ kọ́ ni mo béèrè, ṣé bó ń wọ̀ ẹ́ ní? Ẹ ṣé bí mo ṣe máa gbé sínú rẹ òfin fún mi ní mẹ́ta, ṣé dúdú rẹ ló fi fún mi?
Tó fún ẹ bá sọ pé òun ti rán àbúrò oníṣẹ́ gbogbo làgbà kiri wa, wọn tó bá wà ní ká wọlé ká máa lọ.
Ìwọ ni kò jẹ, èmi ò jẹ, ìwọ ni kò jẹ.
Ẹ mọ ìpàdé mi wọlé.
Ẹ kí ló wà nílẹ̀?
Àmọ̀là ni o. Kò sí nǹkan.
Àmàlà. Ọ̀nà kà wà nílẹ̀.
Ṣọ́ka orí ni àbí tọ̀nà fún.
Ọkà tó ń jẹ.
Ọgbóni. Ọgbóni.
Ẹ kò fẹ́ jẹun.
Má máa tẹ̀lé nù. Ọ̀gbẹ́.
Bóyá máa lọ lẹ́nu mi.
O ò ní jẹ́ kọ̀ọ̀kan níbí.
Dúró.
Lábẹ́bẹ́.
Dídá ni mí, mo yàtọ̀ sọ́ba, mo yàtọ̀ sí jòyè. Mèkídá ni mí, mèkídá ni mí, mo yàtọ̀ sọ́ba, mo yàtọ̀ sí jòyè. Èmi tọ́ba ń wárí fún, tìjòyè ń wárí fún. Mo yàtọ̀ sọ́ba, mo yàtọ̀ sí jòyè. Wọ́n bí arákùnrin àti arábìnrin. Ẹ wá bí. Dídá pé kò sí. Kó má bàa sí mi. Yóò dáa fún ọ. Àdúrà ó gbà, ojú ò ní tì ọ́. Ọmọ rẹ ní àbáyá rẹ.
Ṣé lè jọ aya mi lójú ẹ? Ọmọ bíbí inú mi ni.
Ọmọ ọ̀ dàgbà, ojú ò ní tì ọ́. Mo fẹ́ kó o fún mi kí n fi ṣaya.
Fún ta ni? Elédùwà ò ní jẹ́, ẹlẹ́dàá mi ò ní jẹ́.
Yá lọ. Ṣé eléyìí bí a pé wèrè tó wà lára rẹ kì í tán lára rẹ náà? Yá lọ.
Ọ̀dá yàn mọ̀. Ọ̀dá yàn mọ̀. Èmi tọ́ba ń wárí fún, tìjòyè ń wárí fún.
Kábíyèsí aláṣẹ kejì ọ̀sà. Mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Arọ́ba fi ń lọ́ba pa òun ò rọ́ba fi kọ́ba má bàa pa mí, mo wólẹ̀ mo pàkó mọ́. Kábíyèsí. Kábíyèsí.
Kábíyèsí o. Àsọkúndafá gbé fákarídá ọmọ babaláwo ọ̀sán pẹ̀lẹ́ bẹ́ẹ̀ títọ̀ ń bọ̀ wálé ayé. Ọmọ agbọ́sẹsẹ fáyẹlé ọ̀gbẹ́kùlé mọ iye obì tó wù lẹ́ẹ̀dẹ̀ ọgbọ́n fàtìbìtì rán. Bá ń bí àwọn onílẹ̀ léèrè àwòdá báyìí ti kàró tí bá bẹ́ńbẹ́ mo fẹ́ mọ̀. Ìsìnkú ojú wò lójú tọrọ mi làbá wí kí n tó sọ bá kankan bí awọ bàbá sọ.
Kábíyèsí, ọba rán ní iṣẹ́ ọdún ọba kún iṣẹ́ ọba rẹ̀ kò ṣeé má jẹ́ ó dún ọba òsì ṣe kọlù ń bọ̀ wọn ìdè. Tó ifá bó bá ń bẹ́ ń gbèrú òkun kó wá o, bó bá ń bẹ́ ń gbèrú ọ̀sà kó o dìnà tètè kó wá kú èmi àsùnkúndà fáná náà. Èrò epo, èrò ọ̀fà. Ẹ wá bá mi lárùṣẹ́gun, àrùṣẹ́gun làwa wà o. Irú ẹbọ ní gbé ní àìrú ẹbọ kì í gbéyàn. Èrò epo, èrò ọ̀fà. Ẹ wá bá mi láìkú kọngírì, àìkú kọngírì là bókè, àìkú kọngírì là balẹ̀, àìkú kọngírì là bẹ́yìn ìyá mi ẹlẹ́yẹ. Èmi àsunkúndàfà mo pè yín kẹ́ wá jẹ́ mi ní o. Tó iwájú ọpọ́n fọ́gbọ́ o, ẹ̀yìn ọpọ́n fọ́gbọ́, olùmúlọ̀tún ọlọ́kànràn lọ́sì, àárín ọpọ́n ifá ìta òde ọ̀run. Má fi re pé bí, má fi bí péré, bó bá ṣe rí báyìí lówí, lábẹ́ náà gẹ̀rẹ́ ta. Kábíyèsí, ó kù báyìí ní bọ̀n ro. Má fi dúdú pé dúdú, má fi dúdú pé funfun, má fi funfun pé dúdú. Lábẹ́ náà gẹ̀rẹ́ ta, ìbẹ́pẹ ò ṣe jẹ́ lórí dàbí tá a bá là á. Èjèèjì ni mo pè wọ́n gbọ́ mẹ́rin kan. Adáfojú ọ̀rọ̀ tí nìsàlẹ̀ àbàtà tí lọ́rẹ̀ kọrí ọmọ ní bíbí. Ọ̀pọ̀ ọmọ àgbẹ̀ ooo, àyà pọ̀ sẹ́yìn. Gidigidi rẹ̀ lọ́wọ́. Máa bá bọ̀ mí sórí abalẹ̀ wá. Ire gbogbo kàṣà wá mi wá o, ire. Kábíyèsí ẹlẹ́sẹ̀ kejì mi. Ifá yín gbomijé lójú mi. Ifá tí bá sì ń gbomijé lójú mi. Ifá òun lágbára pọ̀.
Láàrin ni bàtà ké lójú fún ọpẹlẹ òsì kí àdúgbò lè kiri ọba tó wà.
Kábíyèsí.
Àwòdà ti kàró tí bá bẹ́ẹ̀ ní kó wí fún mi.
Ifá ní ojú ọmọ ní pọ́gùn ńlá wò dìbàrà ń bẹ̀. Ajá fún ẹlẹ́dẹ̀ tí ó ti sunkún ẹ̀rọ mọ́ bí. Kábíyèsí, ọ̀rọ̀ àṣírí kan ń bẹ láàrin èmi àtẹ̀yìn kan tẹ́dá kankan ò mọ̀. Ẹ̀rọ rírò ló bẹ gbẹ̀jẹ̀ bàbá rẹ̀.
Ọ̀rẹ́ mi, ibi awíládé yìí à á pè wọ́n, wọn ó sì jáde.
Láàrin.
Fi ọkàn rẹ balẹ̀, ṣebí mi ni.
Ìmọ̀ kítíkítí orúkọ tí wọ́n pe ikú, ó jìgìjìgì orúkọ tí wọ́n pe àrùn, òfò fẹ̀rẹ̀ mọ́mọ́ lọ́mọ láyà lọ́gànjọ́ orúkọ tí wọ́n pè yín ìyá mi ẹlẹ́yẹ. Dífá fún Ajíbọ́lá langalanga obìnrin tí sọmọ bíbí inú olóròǹtó ṣé bó olóròǹtó ìyá àwọn àjẹ́ lọ́jọ́ tí wọ́n mú mi lótùú fẹ̀. Mo ní kí n mo fẹ́ fi gbára mi sílẹ̀, wọ́n ní n tọ́jú ewé oníyọyọ nkíyọ, kí n tọ́jú epo ọ̀sẹ́sẹ́ tìrìsẹ́, kí n tẹfá ọ̀sá méjì ẹlẹ́yẹ, kí n gbé jẹ, kí n máa róńjó wẹ́lẹ́wẹ́lẹ́ lójú ẹlẹ́yẹ, kí n máa pé mọ́dọ́mọ ẹlẹ́yẹ, mọ̀mọ̀mọ́dọ́mọ ẹlẹ́yẹ, àgbààgbà 16 tí ń bẹ ní ṣàlú ayé, mo dọ́mọ ẹlẹ́yẹ, mọ̀mọ̀mọ́dọ́mọ ẹlẹ́yẹ. Ọba ǹgádà o, ẹyẹ aṣọ rẹ̀ sìkà.
Bàbá kí ní gbogbo.
Ẹ káàbọ̀, ẹ̀yin ẹyẹ ṣòro mọ́gẹ̀ ẹyẹ mọ̀gàmọ̀gà ṣòro ṣé bẹ́yìn lẹ ṣàgbọ́n ẹyẹ lẹ́jọ́ ọ̀run Ọ̀rúnmìlà jálẹ̀ wọlé yẹ lẹ́yẹ ká má fẹ́ yẹ bára wa jà. Wọ́n nítorí kíni Ọ̀rúnmìlà nítorí àgbógbó ogun kan kì í rójú pagún. Ẹ̀yin ìyá mi òṣòro nǹkan ojú rẹ̀ yín mọ̀ wá o. Ajípọ̀wọ́dà lórúkọ tí wọ́n ń pè yá àjẹ́, àrùn hòhò wọjà lórúkọ tí wọ́n ń pè bàbá àjẹ́, sákàrà wẹ́wẹ́wẹ́ lórúkọ tí wọ́n ń pè yín àjẹ́. Lọ́jọ́ kìíní ẹ̀tọ́lẹ̀ wá ẹni kílẹ̀ òbóyin láṣìírí ilẹ̀ ẹni kílẹ̀ fóun. Ẹlẹ́fun ni tí ó fi sàmì sọmọ rẹ̀ lára. Síbẹ̀ ẹni kó tọ́jú àgbógbó ogun, kó tọ́jú òbí pa, kó wọ ọṣẹ dúdú, kó gbó sórí ara ẹlẹ́ni tó bá ti fọṣẹ ìwé ò ti dọmọ onílé. Ọ̀rẹ́ mi rèé o, ó ti fọṣẹ ọ̀hún ẹ̀, ó sì ti dọmọ onílé, ó ń lọ sí ipò ọba. Ojú ò sì gbọ́dọ̀ tì mí nítorí wọn ọ̀dà yẹn gbọ́dọ̀ dà mí. Ẹ dákun, ẹ fi èdénú, mo fi Olódùmarè tó rán ẹ wá sílé ayé mi bẹ̀ yín.
Alájìjà oògùn.
Ọkùnrin dáhùn.
Gẹ́gẹ́ bó o ti mọ̀ wípé àwa làwọn yóò gbìn nínú ìkarahun, ṣebí kọ́ ọ̀rẹ́ ti dẹ́pọ̀ ọba yìí ni. Àbí bọ́.
Àmọ́ o yóò san ẹ̀jẹ̀ o, ó di dandan yóò san ẹ̀jẹ̀.
Wọ́n san gbogbo tẹ́ ẹ bá fẹ́ gbà wọ́n fún yín.
Ó san.
Wọ́n san.
Ó san.
Kí n sá ti dépò bàbá mi ni gbogbo tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ mi pátá ni wọ́n san.
Yóò san.
Ó san.
Wọ́n san jẹ́.
Ó san.
Wọ́n san jẹ́.
Ó san.
Àdúrà ti gbà. Ọba ǹgẹ́dẹ́ ẹyẹ wo ẹyẹ sóore síkà.
Gbọ̀ngbọ̀n jágídí lágídí gbọ̀ngbọ̀.
Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ ti dayọ̀. N ò fẹ́ mọ ẹni tí ń bọ́ dun ipò ọba yìí nínú ìlú. Kò sẹ́ni tí ó tó ọmọ. Ẹ tó bá fojú di wọ́n bọ́ sí mọ́, wọ́n ti fojú di ikú. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ó ti joyè.
Gbogbo tí ẹ bá béèrè lọ́wọ́ mi pátá ni wọ́n san.
Mo jẹ́rìí rẹ̀, ọ̀sán.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Ọmọ pé o ti dọba ni ọba ní ọba yìí.
O ti dọba.
O tí mọ̀ pọ̀ ọba ní. Kábíyèsí.
Ìyá dépò ọba òun.
Ẹ̀yin kékeré ẹlẹ́yẹ tí mẹ́nu ṣoṣo. Ẹ̀rẹ̀ ń bẹ́ ṣẹ̀ṣẹ̀ tí ìjọmọdé oroko òbí àgbọn. Tó mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ pé òkun pàlú. N tẹ́ ẹ ṣe fún mi bẹ́ẹ̀ ṣe ní òrì lórí o. Kábíyèsí tẹ́ ẹ ṣèlérí pé yóò gorí àpèrè bàbá rẹ̀, ó ti wà lórí àpèrè báyìí o. Ó lóun wá fẹ́ bá yín ní gbólóhùn. Kábíyèsí.
Ẹ̀yin ìyá, ẹ ṣeun o. Ẹ̀yin àgbààgbà tí ń bẹ lótùfẹ̀, ọjọ́ owó yín tẹ́ ẹ fi pọnmọ lápọ̀n yìí ni mo fẹ́ kẹ́ ẹ fi pọ̀n mí kẹ́sẹ̀ mi ọmọ bá wọlé gẹ́rẹ́gẹ́. Mo fẹ́ kẹ́ ẹ pawọ́pọ̀ kẹ́ ẹ bá ń gbẹ́rú àgbàdo rè kí n lè bá àrílẹ̀ bàbá mi ṣe dáadáa ni. Ajá wa lèmi o, n ò jẹ́ gbàgbé olóore. Àgbòmọ̀mọ̀ ni mí, n ò ní gbàgbé eléèrè. Ajá tó bá gbàgbé olóore bá já òun bá gbó kò ní gbó kádún. Àgbòmọ̀mọ̀ tó bá gbàgbé olóore bó ti wulẹ̀ kọ́ làwọ́ lórí tó kò ní nírú ọ̀rọ̀ lọ́rùn. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ pé òkun o. Àmọ́ yinyinyinyini kẹ́ni ó lè ṣe mí ni mo ṣe ni mo ṣe tán. Ẹ̀jẹ̀ tẹ́lẹ̀ fẹ́ béèrè, mo ṣe tán láti wá mú ṣẹ. Mo ti lówó tabuánu lé, mo lẹ́sìn lẹ́ẹ̀kan. Oríṣiríṣi ẹ̀bùn ni wọ́n ti kó wá bá mi láti gbogbo ìlú àmọ́nà tó yí mi kú pátápátá. Ẹ béèrè tó wù yín, èmi náà ṣe tán wọ́n san.
Níwọ̀nba ìgbà tá a ti ṣe ohun tí ẹ ń fẹ́, Alájìgà oògùn tó o ti jọ oyè balógun, tí ọ̀rẹ́ rẹ̀ náà tó sì dórí ipò bàbá rẹ̀, ẹ̀jẹ̀ ọjọ́ sí òun la fẹ́ gbà báyìí o.
Ọkùnrin dá ọ lóhùn.
Èmi náà san.
Ẹ gbà, mo jẹ́rìí.
Alájìgà oògùn, ìwọ àti ọ̀rẹ́ rẹ̀ ẹ ní gbọ́ pa, bẹ́ẹ̀ sì ni ẹ ní gbọ́ po ohun tá a fẹ́ nù.
Èmi.
Bẹ́ẹ̀ ni.
Ní jẹ́ pa àti fún. Kí ni tí mo jẹ́ wí? Àmọ̀ ní bímọ mọ́rùn.
Tá a bá gbọ́ pa òjò ló rọ̀. Àbẹ́ ẹ̀rí nǹkan àjẹ́ òní fúnni ní nǹkan kọ́mọ́ gbà lọ́pọ̀ mẹ́wàá lọ́wọ́ ẹni. Èwo Tèmi ibẹ̀ ni mo mú ọ wá.
Àmọ́ síbẹ̀síbẹ̀ aṣọ tó kángun sí eégún ní pè jẹ́ pé èwo ní ṣe báyìí Olódùmarè.
Balógun, kábíyèsí, bọ́rọ̀ bá wa rí báyìí tá a sì ti mójú ajé kan nísọ̀, ẹbọ kàǹkà tí ń kagún láyà òun lálọ́ rè gbé tó lórí àti ìyàwó balógun tí wọ́n gbé, tí wọ́n sì finú ṣoyún, tí wọ́n sì fẹ̀yìn gbọ́mọ pọ̀. Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí, balógun, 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 Ògún máyà lé koko ògbóhùn ẹkùn kọ́ ha ọlọ́kàkà tí lè òkè tí kológùn láyà ń bọ́ ọgbọ́n tí wọ́n ní parala bọ́kọ́ ọ̀dẹ̀dẹ̀ là bá dà.
Ọkùnrin dáhùn. Òró gangan báyìí là bá jàgèdè rẹ̀.
Àmọ́ bómi gbóná bá wá dàpọ̀ mọ́ tútù, ọgbọ́n wo là á fi pín lọ́tọ̀ọ̀tọ̀?
Wọ́n ní àgárá olúńlọ onídàámọ̀jẹ ni òfin ràn mọ́lẹ̀ onídàámọ̀jẹ yẹn ìmí kẹ́ ń wo òun ò léegun béèyàn bá tẹ̀ yóò ti ro ojú abẹ́rẹ́ báyìí lókun ọ̀tọ̀.
Ó ṣe, mo dúpẹ́ lọ́wọ́.
Ẹ̀yin ọmọ ẹgbẹ́ mi o, mo kí gbogbo yín o. Gẹ́gẹ́ bí gbogbo yín ṣe mọ̀ yín pé àjọ̀dún ọdún yìí ó ti sún mọ́tò sí. Ṣe mọ̀ pé ọjọ́ àjọ̀dún la máa rán èèyàn mẹ́ta mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lọ sórílẹ̀-èdè ayé kẹ́ ẹ lọ múra sílẹ̀ gidigidi.
Yèyé, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, àwọn wo gan-an ni wọ́n lòdì ayé?
Mi ò tí ì lè fèsì báyìí, ṣùgbọ́n tó bá dijọ́ àjọ̀dún, àá mọ̀ àwọn tó ń lọ.
Yèyé o.
Yèyé o.
Ẹ má gbàgbé mi o láti rán mi lọ sóde ayé lọ́tẹ̀.
Wò ó, tó bá ti dijọ́ àjọ̀dún, àá mọ̀ ẹni tó ń lọ. Gbogbo yín ẹ lọ gbáradì. Gẹ́gẹ́ bí gbogbo yín ṣe ti mọ̀ pé ọdọọdún lórí máa ń yan èèyàn mẹ́ta mẹ́ta lọ sí orílẹ̀-èdè ayé. Orí ti wá yan ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta báyìí, kéde ṣe jẹ́jẹ́. Ṣẹ̀rẹ́ ẹ̀yin méjèèjì yìí, ẹ mọ̀ wípé tọkọtaya ní yín láàrin wa ń bí. Ti dòde ayé, kẹ́ ẹ bẹ̀rẹ̀ tọkọtaya yín níbẹ̀, kẹ́ ẹ dẹ̀ máa ṣe jẹ́jẹ́. Sórí ìwọ náà, tó bá ti dòde ayé, kó ṣe jẹ́jẹ́ bí mo ṣe ní kó ṣe máa ṣe.
Tí mo fi ní ká mọ̀ bá wọn lọ.
Ọkọ mi, bójú bá wá yẹjú.
Kó wọn yẹ.
Ó dìgbà kan náà.
Ó ti gbére.
Ẹ ǹlẹ́ o.
Ẹ ǹlẹ́ o, ẹ mọ̀ wo lẹ o. Kábíyèsí o. Sí ò sí o.
Kábíyèsí ọba aláìlúwà ní ká wí fún yín pé kẹ́ ẹ máa tẹ̀lé wa bọ̀ láàfin báyìí báyìí.
Kò sì sí nǹkan.
Pínrín kò sí.
Kábíyèsí aláìlúwà ni wọn bá yín bọ̀ láàfin.
Bẹ́ẹ̀ ni ìyá.
Iye tí a rí, ó yẹ já lọ.
Báńkì ẹ̀sùn.
Bó bá múra lónìí, pa ọ́ láyò lónìí.
Bó o bá lọ fojú ànáwó fún mi, ẹ̀bá ló bọ̀ láṣọ
Irọ́ lọ pa. Iyùn Adémọ̀lá pàdé lọ́dọ̀ yìí. Bó o ní gbogbo rẹ̀? Èmi lọ ké sí. Èmi àtọ̀rẹ́ mi fẹ́ ta ìlú wájú bẹ́ẹ̀ wọ́n. Wọ́n ti lọ mú fẹ́ rí ọ.
Àdìrẹ nínú adé, ohun tí mo fẹ́ rí ọ fún òkú ni mo ti ń sọ fún ọ tipẹ́ pé mo fẹ́ rí ọ, mo fẹ́ rí ọ. Bí bàbá rẹ àti bàbá mi ṣe jọ rẹ̀, tí ìyá rẹ àti ìyá mi náà sì ti jọ rẹ̀, ó wù mí kí èmi rẹ náà mọ ọ̀dọ́ rẹ. Bẹ́ẹ̀ ni, bí mi àti bàbá mi bá ń wá sáàfin tí mo mọ rí ọ, ẹwà rẹ ti wù mí. Ní tí mo ní mo fẹ́ rí ọ fún náà nù, ká mọ fẹ́ra wa.
Àjàdí tó bá ń dákun, ṣé n tó ló fẹ́ rí mi fún látijọ́ yìí tó fi sọ pé ó fẹ́ rí mi o, ó fẹ́ rí mi o?
Ah, ní tí mo fẹ́ sọ náà jù báyìí náà lọ.
Sọ́rí pé bá sọ fún ọ pé èè sọkùnrin, sọ́rí pé òun ò sì sọ.
Ah, mo dá lọ́kùnrin.
Ṣẹ́rù mi ń bọ̀ ni.
Ọkùnrin ni mí tí mo dá pé lọ́kùnrin.
Ó dáa, kò burú o, ń lọ mọ ọ̀rọ̀ bí n bá ṣe rò sí ń jí o gbọ́.
Ọ tún mọ ọ̀rọ̀ ni tí mo rò pé ọ jẹ mi ní òní ìsìn.
Àjàdí, rírò lọ bẹ gbẹ̀gìrì, bí n bá ṣe rò sí Ǹjẹ́ o mọ̀ gbọ́?
Wọ́n wá jẹ́ kí èrò rẹ̀ ò pẹ́ o. Torí ìwọ náà mọ̀ pé bá a bá rọ ọbẹ̀ ẹja títí yóò mọ̀ ọ́ di rúnrún ni o.
Àjàdí òun o, ìwọ àtàwàdà rẹ̀ kí n tún mọ̀ rí o.
Ó dáa, bá a kí baba láàfin. Ẹ ǹlẹ́ ọ̀rọ̀ yìí rárá wà. Òun àti bàbá mi ọ̀rẹ́ ni wọ́n. Mímí náà bá dọ̀rẹ́ rẹ̀ ó pọ̀ jù.
A jẹ́ pé Ọláyíwọlé á ní.
Yóò dáa fún ọ. Ìwọ kò gbádùn. Inú rẹ̀ ó dùn.
Ibi oko tí a fẹ́ ṣe ni mò ń mú ẹ lọ yìí, tá a sì bẹ̀rẹ̀ lọ́la. Ẹ òun fẹ́ sọ nǹkan kan, ǹjẹ́ o mọ̀ pé a ti gbowó nu owó yìí, a ti gba Alájì, a dẹ̀ gbọ́dọ̀ ṣiṣẹ́ oníṣẹ́. Ẹ òun fẹ́ sọ nǹkan kan fún ọ, ṣé o mọ̀ pé ọdún yìí là ń purọ́ mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọdún yìí dẹ̀ ti lọ báyìí.
Òjó, bó o ti mọ̀, ó mọ̀ pé ìṣọ̀lẹ̀ ọmọkùnrin yẹn, bí iṣẹ́ bá ti yá, iṣẹ́ yá ni. Ìṣọ̀lẹ̀ ọmọkùnrin yẹn ń dúró ń sán ogun.
Ìyá mi, ẹ sọ̀rọ̀ sí tí mo sọ ni àbí òní sí i?
Ọ̀rọ̀ rẹ kúkú yé mi ọkọ mi, àmọ́ jẹ́ n fi tó bàbá rẹ̀ létí mọ́.
Àfi fi tó bàbá mi létí.
Bẹ́ẹ̀. Tó ti gbọ́ báwọn ọkọ mi, torí tó bá lè jọ̀gẹ̀dẹ̀ lọ ìlú bá wọn jẹ́ o.
Ní ọlá ilé wàhálà ọ̀dà kó owó mi jẹ síwájú o.
Ìyá mi, ẹni ń wóbìnrin tèmi síwájú.
Bẹ́ẹ̀ ni ọkọ mi.
Kí n fi iyùn adé lẹ̀.
Bẹ́ẹ̀ ni ọkọ mi.
Ah, ìyá mi, iyùn adé wù mí pọ̀. Ah.
Dàní.
Bàbá mi.
Gbogbo tẹ́ ń sọ ní gbọ́nú ilé. Ọmọ ọba wù ọ́.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Ó wù ọ́ tọkàntọkàn.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
N tí mo fẹ́ gbọ́ lẹ́nu rẹ náà nu. Nítorí tó ọba ní òwú ọ́, àárí ọgbọ́n kankan dá sí i. Ṣùgbọ́n níwọ̀n gba àgbà tó ti ló wù ọ́, kódà fọkàn rẹ balẹ̀.
Bàbá mi, kí n fọkàn mi balẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kí n fẹ́ iyùn adé.
Bẹ́ẹ̀ ni. Sórí ìyá rẹ ti ń pé ọmọ fọmọ ọba, ìyá ẹ ti ń pé ọmọ fọmọ ọba, kò lókè méjì lẹ́yìn ọ̀run jèmi kínní yìí lọ. O ti fẹ́ ọmọ ọba níwọ̀n bá àgbà tó ti wù ọ́hún, o ti fẹ́ ọ̀fẹ́ ó tó dára sí èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Ẹ ṣeun.
Ṣẹ́kẹ́ òkun, ọmọ olódò dẹ, ọ̀pẹ níbi àràdá, ọmọ amẹ́tutù sọ̀rọ̀, ọmọ enílé èrèfé tí ráfòpin ẹyẹ, erinmi nílé adó, erinmi lóde ọ̀wọ̀, jẹgìnjẹgìn lóde ìṣẹ́rí, ọmọ ajayé gbẹ̀dẹ̀gbẹ̀ ńlá yìí, kábíyèsí o. Ọ̀rọ̀ kan ló ṣó sí i lẹ́nu, ó sì tó buyọ̀ sí i. Ìṣòro kò ṣe pọ́nlá, iyọ̀ òṣìṣẹ́ tú dànù. Mo wá wò pé ọ̀rọ̀ kan ò ní tóbi tóbi ká wá mú ọ̀bẹ àbádàkà ìlà. Àṣà bàbá mi ni ó ní ọ̀fà kan ọ̀ràn ọ̀dẹ́júlẹ̀ kọ́rọ̀ bàjẹ́, ọ̀rọ̀ ìdébi ọ̀rọ̀ ń rè, ọmọ ìyá kan náà làwọn mẹ́tẹ̀ẹ̀ta. Mo wá wò pé kó tó dàbá wọn, ibi tọ́mọ ìfẹ́ wó sí ọ̀dọ̀ ọ̀rẹ́ mi ni. Ìpàdé ọlọ́dẹ mo ti ń bọ̀ ní kùnùnùn sí létí pé wá ní èmi o, òun àti ọmọ kábíyèsí àwọn jọ ní àjọsọpọ̀ ọ̀rọ̀. Ó lóun wá wo gbogbo ìlú ìbò ṣe tó, kò sẹ́ni tó wù ú láti fẹ́ àfọmọ kábíyèsí. Mo wá béèrè pé sọ fẹ́ fagídí fẹ́ ọmọ ọ̀rẹ́ mi ni? Ó ní ó ní bóun ṣe sọ yìí gan bẹ́ẹ̀ náà ni ọmọ kábíyèsí sọ fóun pé kò sí nínú ìlú yìí ọkùnrin tó ń lè fẹ́ àfọmọ balógun. Mo wá wọlé mo rẹ́rìn, mo ní ọ̀dà èmi ọ̀dà àfin, mo rí ìbá kábíyèsí sọ, kò sí ní tí ọ̀la tó ṣe, mo sáfọkàn rẹ̀ balẹ̀. Àbí ọ̀rọ̀ yìí tóbi kéèyàn ọmọ bẹ́ẹ̀ kó ibu. Àwọn àgbà ní ọ̀fàkùn ọ̀ràn ọ̀dẹ́júlẹ̀ kọ́rọ̀ bàjẹ́, ọ̀rọ̀ èdè bí ọ̀rọ̀ rè, ìyá kan ṣoṣo lọ́ba mẹ́tẹ̀ẹ̀ta. Ìdí nu tí mo wá ìwá pé kí n kúkú wá mójú ajé, kí n kàn ní sọ ibi afẹ́ gbòbì sí òbí wa lálẹ́ òun bẹ̀ sọ̀rọ̀ ò ti dayọ̀.
Balógun.
Kábíyèsí o.
Àyà mi já. Ọ̀rọ̀ bàǹtàbàǹtà ńlá kan ni mo rò pé ó ṣẹlẹ̀ nínú ìlú. Nígbà ó sì bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ó ní nǹkan rẹ̀ nǹkan mi ni. Èèyàn adé tó sì ń wò, ìwọ náà mọ̀ pé òpè méjì lọ́wọ́ mi.
Yé mi, ọjọ́ yé wa ni.
Kò sì wú èmi náà kó rìn jìnnà sí mi. Àbí ológun náà kan ò gbọdọ̀ sí retí omi. Nǹkan rẹ nǹkan mi, nǹkan mi nǹkan rẹ ni. Ní tèmi o, inú mi dùn sí. Àmọ́ Mo kàn fẹ́ kó fún mi láàyè díẹ̀, bó bá ṣe jẹ́ mo ṣàlàyé fún ọ. Àmọ́ a lè mú ṣàkọ̀tún ká la fẹ́ dá ṣàkóso ká dá sí sọ́tọ̀. Bí wọ́n bá ta sí èmi ó ṣàlàyé bọ́rọ̀ náà bá ṣe jẹ́ ibi abágbẹ́ka àwọn òjì ọgbọ́n.
Ọ̀kú kábíyèsí.
Ọkú mà pọ̀ ọmọọlá lọmọ mi, ọmọ tiẹ̀ náà ọmọọlá ni. Ọ̀ǹdà náà mi bọ̀nu o, ẹ̀ orò sí náà ní kí rí fi.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, ìfẹ́ àárín wa tó wá ń jinlẹ̀ sí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, Balógun ìlú yìí ò gbé ọ.
Àṣẹ.
Iyùn adé, ọ̀rọ̀ yóò yé mi mọ́ o, ibi ọ̀rọ̀ yìí lò yé mi mọ́ o. Àbẹ̀wò ni ká mọ fẹ́ ríra wa, ká mọ wá pẹ́ náà síbì kan, ká mọ́ lè wá sáàfin wa ríra wa. Ìní àǹfààní àti dáàfin mọ́. Kábíyèsí ní báwọn bá kó fèrè mi láàfin, mo dáràn nù. Ó ti jẹun tó ń sú èmi o, ó ń sú mi bọ̀ o.
Ó jẹ́ fọkàn rẹ balẹ̀. Ọ̀rọ̀ yìí ti gba sùúrù o. Ọ̀rọ̀ tún bẹ́lẹ̀ yìí ti gba sùúrù o. Ó ní nísìn olórí ní èmi rẹ a gbọ́dọ̀ fẹ́ra wa wípé kábíyèsí fẹ́ fi mí dọ̀rẹ́ fún ọ̀rẹ́ wọn ni.
Sọ̀rọ̀ ọmọọba àti balógun tó ní kọ́ máa fẹ́ra wọn, ṣọ̀rọ̀ òun ò ní lẹ́yìn? Abẹ́ tí ẹ̀ máa gbọ́dọ̀ ni kí ni ò ní lẹ́yìn ọ̀rọ̀ tó ti lẹ́yìn.
Dóòrè bíi tìbò kí ni gbẹ́nu dóòrè? Mo rí ọ lọ wù mí, mo sì sọ fún bàbá mi, bàbá mi sì ní kí n fọkàn balẹ̀ o, àwọn ò wí fún kábíyèsí o.
Kábíyèsí ti máa mọ̀ wípé àwọn àá sọ jáde kó má di nǹkan táwọn máa ká ọwọ́ sẹ́yìn lójọ́. Ìwọ náà ló káwọ́ pẹ̀yìn gbà tí ìṣe pé mò ń pọ̀ ọmọ ọba wa bí.
Mo tẹ̀mí jẹ́ káwọ́ sẹ́yìn lójọ́.
Ó tàn bó ọ̀hún ṣe jẹ́ nù.
Ó wà méjèèjì la fẹ́ra wa àbí kí wọ́n ní tí àfinidọ́rẹ̀ ti jẹ́. Mo fọkàn rẹ balẹ̀ pé bóun wọn kí wọ́n gbà, bóun wọn mọ́ gbà, èmi rè ó padà fẹ́ra wa gbẹ̀yìn náà ni.
Torí èkó alábàápọ̀ ẹ̀wà o, èmi ò lè fi ọ́ lẹ̀ o, èmi ò lè fi ọ́ lẹ̀ o ti rí mi. Mo lọ fi wá bí irun rẹ̀ rẹwà pọ̀. Ọwọ́ ìyá òun ó ní gbogbo rẹ̀ ń dán yìí.
Kábíyèsí, ọ̀jẹ̀ mi ni kábíyèsí. A máa ń pè ọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀, ọmọ láàárọ̀ nù.
Ọ̀rọ̀ èwo ń bẹ̀?
Ọ̀rọ̀ èwo ló tó ń bi mí? Ṣé bá sọ ti ọ̀rọ̀ ní jẹ́ kinní àná ńkọ́? Ọ̀rọ̀ ọmọ wa àwa méjèèjì náà ni.
Ẹ̀mélòó náà wọ́n á fẹ́ sọ fún ọ? Àá máa pọ̀ ní ẹnu dàkátọ́ pọ̀nà oko. Mo ní ọlọ́rẹ̀ bá ọmọ rẹ̀ ń wọ̀ kọ́pọ̀ òkè rajà kọ́ lọ́rẹ̀ yàn kọ́ níbi tọ́wọ́ rẹ̀ ó ti tágbọ̀n. Bẹ́ẹ̀ ni mo sọ. Èmi náà ṣe tán mo ti sọ fọmọ mi kó náà lọ́rẹ̀ yàn kọ́ tiẹ̀ náà ń bò mí.
Mo sì rẹ́rìn-ín yàn yìí. Èmi balógun mọ̀ ní kábíyèsí. Bàbá wa ṣerú nǹkan báyìí, ó yẹ ká má ro ibi tá a bá dé nìkan, ó yẹ ká ro ibi tá a ti ń bọ̀ látẹ̀.
Lọ́nà wo?
Ìwọ ọmọ pé àti ránmú gángan rẹ ọ̀sẹ̀ yìí kánná èmi kíní yìí ni.
Ibi ọfọkàn sínú. Ńgbà wọn náà ó di balógun lẹ̀ yìí, ó yẹ kó mọ̀ pé wọ́n kọ́ tọ́ sí i. Bẹ́ẹ̀ ni ìròmí tiẹ̀ náà ti ń jó lórí mi ò dédé jó, èmi onílù rẹ̀ rèé tí mo ń bẹ́ ń bèbí odò. Bẹ́ẹ̀ ni ìkànnù, mo fẹ́ kó bá ọmọ rẹ̀ ń wọ̀ dáadáa, n ò gbọ́dọ̀ já pẹ́tẹ́ ẹsẹ̀ rẹ̀ láàfin. Tí a bá ní rí lẹ́kùlé ààfin, àbọ̀ bá lágàrà ọba wọnú ààfin wa. Gbogbo tó kù tí ó lò nù gbèsè ayé rẹ̀ nínú túbú mi lọ́dẹ̀ ní ni ó ti lò. Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Àbájọ ìjẹta ní sọ fún mi pé wọ́n mọ̀ lé ń kúrò láàfin, ṣé tòótọ́ ni? Tó jẹ́ pé tí ọmọ rẹ ò bá rí ọmọ mi àárọ̀ kùtùkùtù báyìí ni ó jí délé mi balógun.
Ìgbà kan lè yún. Gbogbo tí ń bẹ láàrin wọn tí ń jẹ́fẹ̀ẹ́ ẹ lọ rí fàtú dànù. Gbogbo tí ń bẹ lọ́kàn ọmọ mi tó jẹ́fẹ̀ẹ́ ọmọ rẹ, gbogbo ẹni mo ti fàtú tí gbogbo tí gbogbo. Bọ́fọ̀ àbátọ̀ ọ̀gbẹ́ gìrì kálẹ̀kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ lọ́nu.
Gbogbo wàhálà mi ibi tó bá já ni èyí tí ó parí ọ̀rọ̀ wa ni. Ọba wa ṣe kó o ṣe gìdọ̀, kó o yá ṣe gìdọ̀.
Ìlọ ni mo fẹ́ kí ọ o. Bọ́ bá wù ó sòkè dilẹ̀, bọ́ bá wù ó lè sọ ilẹ̀ dòkè. Lẹ́yìn tí mo sọ yìí, gbogbo tó wí wọ́n fi yọ wípé ẹ àwọn kòkòrò pẹ́pẹ́pẹ́ lòwú aláǹtakùn tí ẹ lè dẹ́rùbà. Tó bá sọ̀rọ̀ ẹ̀dí kanajẹ́gbọ́n kò sí tí ọba ìjànàkú mi ṣe. Bẹ́ẹ̀ mo sọ fún ọ, balógun ni ọ, ọba lèmi, mo ba lórí ara alẹ́, mo ba lórí ara oko. Èèyàn tó bá pẹ́ tó bá bò àwòwò ọba wo.
Ṣé odò tó tójú ẹni kún a máa gbẹ̀yàn lọ ni?
Ṣé bí wọ́n ni?
Èmi ni.
Ó ti gbàgbé. Ta ni ó de ejò mọ́fìlà kó tún gbéná kárí? Àfẹ́ni tí ẹlẹ́kọ̀ọ́ ọ̀run rẹ̀ bá ń polówó okú tantantan. Ta ló tó jẹun níbi akúwárápá gbé ń tutọ́ oró? Ọ̀dà ta ni wá jẹ́ akúwárápá níwájú ọmọ akúyányán?
Kò yí ọ ní.
Ta ni jọ́de apẹ níwájú ọdẹ apààyàn mímọ́ ni?
Ìtàkùn tọ́tọ̀ kan ò tẹ́rin dádúró. Èmi tí mo dágbó dórí omi, mo dágbó jẹ̀gbọ̀n sí bèbè odò, mo yí gbirigbiri nídìí ikú. Tọ́ bá sọ́jú bá lọ ìyọ́ lànà yóò sì gbé ọ.
Èmi àgbẹ̀ ìkànlẹ̀ akọ ajá aborí gbogbo ẹkùn ábí kàkà láyà. Èmi tí mo dálápàtà tí mo fọmọ wúrọ rí ìgbà tí wọn rẹ́ mi bájà má mọ fògiri mọ́la. Èmi igi burúkú tí kọjú gbó sunkún òkò òjà tí jẹnu òkan jò láwọn.
Ọ̀dà kankan mọ̀.
Tẹ́mi alájìgà oògùn bá rán ọmọ lásà tí ọba jẹ́ bó bá dijọ́ kẹta ariwo ẹ̀kọ́ sọ.
Ó jẹ́ sọ kíní kan fún ọ. Gudugudu tèmi ti gba rẹ̀ lọ́wọ́ níyẹn, ẹsẹ̀ mi gba rẹ̀ lọ́ọ̀bọ ọ̀sọ̀rọ̀ ní bábọ̀ òjò. Adébáfúnni ní ẹjọ́ ọmọ abidẹ wẹ́rẹ́ ní olóko kìràkìtà odò kò lè bó tọ̀sà mọ́lẹ̀. Igbó ńlá ní ẹ̀sìn kú àwọn ìpàdé onítòmù wẹ̀.
Níwọ̀.
Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Èmi ọmọ asúnmọ́gẹjọ ọmọ asúnmọ́kèjà wà.
Balógun.
Asúnmọ́gun bí agẹ́rẹ́. Ságbà mọ́kìrún ọ̀sọ́dẹ̀ ìgúndílé ọ̀ká pọ̀ mọ̀dún kójìlá pẹ̀lú asúnmọ́gẹjọ abapọ̀ yọrùn mu lẹ́nu. Èmi ọmọ ọ̀bọ́sọ́ọ̀lẹ̀ máa sọ ọmọ ọ̀bọ́sọ́ọ̀lẹ̀ mú ṣáàkì. Ọmọ ọ̀bọ́sọ́ọ̀lẹ̀ máa ṣe ìdíyàn kó lọ́rọ̀ ògbómù kan lé olórí ọdẹ òfókun ṣòkòtò ṣókété mọ́dì bàbá ògùn dáìsí. Abitu tálẹ́ta lábàá tọ̀ǹdé bàbá tèmi lọ́bọ́sájọ obìnrin tó mú sùn tó egun yẹn jẹ ọ̀gbàlẹ̀kẹ̀ lọ́rẹ̀ẹ́ bọ̀dì. Ó gbóge lọ́wọ́ aṣáṣe.
Ọ̀ ń dára òkìtì níwájú ọ̀bọ kúrákútà rẹ tó bá lóun palẹ̀ òkè pẹ̀lú sùn. Ọgbà pépé mo lúwẹ̀ẹ́ lókun mo mòkun lọ́sà. Mo ṣe lákàlàkà ń dodo tí ń gbẹ̀yà akọni pẹ́pẹ́pẹ́ ṣubú. Ǹjẹ́ ti gbọ́ kìràkìtà ìdànàkú mi tẹ́ lọ́ọ̀rẹ́ yàdá? Tẹ́ ẹ gbọ́ iyú ẹkùn mi ẹ lọ́ọ̀rẹ́ yọ̀bẹ ògìdán ni mí. Ọ̀ní wàràkà tó bá pàdé ọ̀rọ̀ ni mọ̀jà lọ́dọ̀ wọ́n jọ tapatapa. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. Wọ́n jẹ ọmọ tí ń pè lóògùn.
Ẹ Adigun.
Mò ń jẹ́.
Adigun.
Mò ń dá ọ lóhùn.
Ṣé o mọ̀ pé bí ọ̀rọ̀ ìlú wa yìí ń lọ yìí, dákun tó Ọlọ́run, ṣé o mọ̀ lọ́wọ́ nǹkan mẹ́rin sá?
Bíi ti bóòdì.
Ọ̀rọ̀ kábíyèsí àti balógun yìí náà lórí àfẹ́ra ọmọ ẹni sí ẹni iná ni ò fẹ́ yíyan mọ́ báyìí.
Òótọ́ ọ̀rọ̀ ló sọ, ọ̀rọ̀ yóò sì ṣe gbòógì ló wí. Sórí nǹkan yémi kàn mọ̀ ni wípé ibi ìyá adé dúró, ibẹ̀ ni wọ́n ń pè ní ibi adé. Ibi ìyá erin méjì sì ti jà, ibẹ̀ náà pè lè rí jà o. Ọ̀rọ̀ kábíyèsí àti balógun, ọ̀rọ̀ wọn ti dìjà erin méjì. Àwọn ọmọ yìí ló sì fẹ́ dàdàkú dálẹ̀. Àti pé ọmọ balógun yìí à ń sọ yìí gan, mo fura pé ọmọ òun ò lórí obìnrin. Bó bá lórí obìnrin kò yẹ kó máa sọ wípé bí ò bá ṣe bá wà mí, àwọn omidan yóò bẹ nílùú yóò pọ̀ jáǹtìrẹrẹ, á sì mú kan nínú wọn, á sì sọdá ya.
Ọ̀rọ̀ ló sọ o, ọ̀rọ̀ ló sọ o, ọ̀rọ̀ ló sọ o. Ṣùgbọ́n ǹjọ́ mọ̀ pé ibi erin méjì bá ti jà, àwọn koríko tó wà lábẹ́ wọn nìyá ò jẹ.
Elédùà làwọn mọ̀ bẹ́ẹ̀, a máa bẹ́ ọba òkè wípé àwọn méjèèjì, àwọn erin méjèèjì yìí kọ́ máa jà ní o, kí ìlú wa yìí lè gbérí.
Àti ẹ̀gbọ́n wọ́n tètè sọmọ ìlú, èmi tí mo jọ ọmọ ìlú yìí tí nǹkan bá dé ní ìsìnbó lèmi fẹ́ sá lọ.
Èmi á sì máa sì mú ẹ lẹ̀ yìí báyìí, màá máa mú ẹ lọ lu wa.
Àjàní, a máa ń pọ̀ rẹ̀ lóhùn, ó mà ní àrùn ọ̀rọ̀ ọmọ kábíyèsí. Kábíyèsí náà ò fún ọ lọ́mọ. Àìmọye obìnrin tí ń bẹ lábàá yìí, nawọ́ sí kan nínú wọn kó fi ṣáde orí. Ṣé tipá ló fi ń fọmọ ọba ni?
Ẹ wo ẹ̀yin ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ tí ń bẹ́ ńlẹ̀ èmi ló yè, ó yẹ ọmọ tí ń ké, bẹ́ẹ̀ sì ló yé ìyá rẹ̀ tí ń rẹ̀. Ìyún adé, èmi ló yè.
Àrẹ̀mú, mo wí fún àbí mo wí fún ọ? Mo ti ń bẹ ẹ sọ látọjọ́ tó yẹ pé gbogbo ìgbà tí mò ń sọ abẹ̀bẹ̀ Àjàní sókè ní gbàgbà ibi pẹlẹbẹ báyìí òun ní fi ń lélẹ̀. Ọ̀rẹ́ rẹ̀ sún mi, mo sọ fún un pé kó ṣọ́ra kọ́rọ̀ rẹ̀ má bàa dàbí ẹni tó lékun méjì. Bí yóò bá fọgbọ́n sí i yóò pàdánù méjèèjì. Ìgbà tí kábíyèsí bá kọ̀ jálẹ̀ tó lóun ò fún ọlọ́mọ, tó o tún wá múrònú, tó o tún wá fi ṣe ara rẹ léṣe, ẹ Ọlọ́run máa ní ṣara wa lára òfo.
Ẹ mọ̀ pé oró ìfẹ́ ó ti mú mi, ọfà ìfẹ́ yùn adé sì rèé ń bẹ lára mi, ọfà ìfẹ́ ò sì ṣe é yọ bọ̀rọ̀ lára. Ẹ má jẹ́ ń tàn yín ẹ̀yin ọ̀rẹ́ mi, ikú nìkan Ìyá èmi àti Ìyànadé, bẹ́ẹ̀ ni ẹ̀dá kan ò lè Yẹ̀mí rẹ̀ yàtọ̀ sí ikú. Ẹ má jẹ́ nǹkan yìí, obìnrin kankan wù mí lábàáyé tó ju Ìyànadé lọ. Ẹ kó là kó lẹ́kọ̀ọ́, ẹ kó kọ́là, ewé ló kọlà sí lára. Ẹ ṣáà mọ wo tí ọmọ tí ń ṣe.
Olórí, bí mo bá ju abẹ̀bẹ̀ sókè nígbà àgbà, ibi pẹlẹbẹ báyìí ní ìmọ̀ sílẹ̀ mi. Ẹ yọ̀ǹda àwọn ọmọ méjèèjì, ẹ jọ fẹ́ra wọn. Ajáwèé ló mọ ewúro wò ilé. Ẹ dákun, olórí, mo wá bẹ̀ ọ́ dákun.
Ọ̀rọ̀ yìí ò yé ọ ni. Bọ́rọ̀ yìí bá yé ọ, ò ní máa pàrọ̀ wà fún mi pé ọmọ mi ọkọ ọmọ balógun, ọmọ mi ọkọ ọmọ balógun. Aláṣọ kan ní mi gbọ́dọ̀ ṣeré òtútù. Kódà ológun lẹ́kàn níbi tí gbọ́dọ̀ rìn létí omi. Kí n tó rí ọmọ ẹyọ kẹ́nẹ́ ẹ̀bí, ó gbé ara mi ẹbí. Ṣéwé ni ìjẹ́ ní àbẹ́gbò ni wọn ò bá mi wà. Wọ́n jà ṣèjẹ́ títí ìfọ́n ń lọ́ mi. Kí n tó rẹyọ̀ kẹ́nẹ́ ẹ̀bí. Atálíkà èyí kábíyèsí tó wá sọ pé ọmọ balógun ni ó pé èmi ò lè rántí mi ilẹ̀ kíta lòbó yí wọ́. Àti pàápàá jùlọ balógun àti kábíyèsí ìkẹ̀kẹ́ ń bẹ láàrin. Èmi ẹ̀ wá ní fọmọdé mi débẹ̀, ọmọ wọn ojú mi kàn elédùá tó yọ̀ọ̀dọ̀ kan náà láti ìgbà tó yẹ yọ̀ọ̀dọ̀ kan náà àtẹ̀yí tí òun mi wá gbogbo ẹ̀ lédùá kún ó pè.
Kábíyèsí àti balógun dà nǹkan.
Nǹkan bẹ láàrin wọn.
Tí ẹni kó fọwọ́ wọ́nú gẹ́gẹ́ bí ìyá ọmọ, fọwọ́ wọ́nú yọ́nú sí wọn o, ẹ jọ ń fẹ́ra wọn. Mo fi léjú àbẹ̀ ọ́, mo fi léjú àbẹ̀ ọ́.
Àṣàbí.
Wọ́n fẹ́ra wọn.
Kí n yọ̀ǹda kí n yọ́nà sí wọn pé kán fẹ́ra wọn.
Ẹjọ́ fẹ́ra wọn. Ẹjọ́ ṣe ní ayé ara wọn.
Kódà ìlè kọ̀rọ̀ sí ọlọ́run yọ̀ǹda ìyọ́nú sí ìyọ́nú.
Ọmọọba, ẹ mọ̀ ronú mọ́. Àròkàn àròkàn ní fẹ́kún àsundà. Tẹ́ bá rò látẹ̀ní dọ́là, àìsàn ló máa fà sí yín lára. Ẹ dákun, ẹ mọ̀ ronú mọ́. Ṣé kò tó rò? Ọmọọba, lóòótọ́ ló tó rò. Nítorí oró ìfẹ́ kì í yọ lára bọ̀rọ̀.
Ìwọ náà mọ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó mọ̀ pé oró ọ̀fẹ́ kì í lọ lára bọ̀rọ̀. Ó mọ̀ pé béèyàn bá fi tipátipá yọ, bí yóò já síkú, yóò já sámòdì.
Kó má bá wá já sí nǹkan kan náà la fi ní ẹ má ronú mọ́. Ìyá wa, a fẹ́ kí ẹ rẹ́rìn-ín torí pé ìdùnnú tí òun ní ìdùnnú tí wà.
Ìyẹn náà dá.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Mo ti rẹ́rìn.
Sí àlọ́ bá yín gbóúnjẹ yín wá.
Oúnjẹ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lọ gbé wa. Kémi àtàjà ní ọjọ́ jẹ́.
Àjà níbi tí bò ó. Ọmọ ọba. Àríkẹ́ a máa ń pọ̀rọ̀ yìí lówè. Ó mọ̀ ná ronú kẹ̀. Ọ̀rọ̀ yìí máa ti ń kọjá bá ti lérò rẹ̀. Tí kábíyèsí sì wá sọ̀rọ̀ àwọn dòrò láàfin. Tóbìnrin ò gbọ́dọ̀ fojú rí. Ìfẹ́ dùn ní. Kò yé mi náà. Ohun tí ò yé mi mọ̀ pọ̀ ju ohun tó yé mi lọ. Torí ìmọ̀ ohun tí ń bẹ́nu kí ọmọ ọba àtọmọ balógun fẹ́ra wọn tó sì wá dohun tí kábíyèsí àtolórí fárígá tọ́nílá wọn ò lè fẹ́ra wọn. Tí ò tiẹ̀ wá mọ̀ nǹkan tó ń dùn mí jù náà rẹ̀ ni wípé inú ọmọ ọba ò dùn. Ìwọ náà ṣàrí bó ṣe ń ká gógó láàfin. Tí inú rẹ̀ ò bá sì ti dùn kọ́, inú tiwa náà ò lè dùn nù.
Ẹ ṣeun, oníṣẹ́ yín mo gbọ́ mi ṣe náà.
Mo ṣeun, ẹ káàrí. Ọ̀rọ̀ kan ní gbé mi lọ́kàn bí ìbéèrè sí i. Ṣé sọ tòótọ́ ọ̀dí rẹ̀ fún mi o? Ṣé lóòótọ́ ló nífẹ̀ẹ́ ọmọ wa?
Ìyá wa, bẹ́ẹ̀ tí wù mí, mo nífẹ̀ẹ́ ọmọ ọba dénúdénú, ọmọ ọba náà sì nífẹ̀ẹ́ mi. Kódà àwa méjèèjì tẹ̀ ń wò á lè fira wa ṣeré.
Ṣé lóòótọ́ ló ń sọ?
Ìyá wa, mo nífẹ̀ẹ́ rẹ̀.
Ọmọ bá ṣòro tán o, mo lò fẹ́ tàn fọmọ ọba o, jẹ́wọ́ mi bó bá nífẹ̀ẹ́ rẹ̀.
Mo wá tan Adénìkẹ́ ọmọ ọba, bó ti nífẹ̀ẹ́ mi lèmi náà nífẹ̀ẹ́ rẹ̀.
Mo nífẹ̀ẹ́ rẹ̀.
Mo nífẹ̀ẹ́ rẹ̀.
Dénúdénú.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ipá àtagbára tẹ́lẹ́dùn àbá fún èmi náà, wọ́n sá, wọ́n bolórí sọ̀rọ̀.
Wọ́n ti wá wọ́n ti padà wá láti wá gbèsè.
Mo rí ọ náà bá ń kíyà mi rẹ.
Ohun tó ń sọ yé mi yé ibi tí bò à ń kì lógún, à ń kì lọ́gbọ̀n. Ó ti ní òye, kí ló ti fẹ́ kí n sọ? Àní kábíyèsí ò gbà kí ọmọ rẹ̀ kó fẹ́ ọmọ balógun.
Kí ló dé tí kábíyèsí ò ṣe é gbà? Kábíyèsí náà ní láti gbà ni. Ṣé bí ọ̀rẹ́ ni balógun àti kábíyèsí?
Ó wá tojú sú mi o, èyí tó tojú sú mi bẹ́ẹ̀ gan-an nu. Bẹ́ẹ̀ ló sì mọ̀ pé táírò ò bá ti rókun kò lè radìyẹ. Ó mọ̀ pé Àjàní bínú ọ̀rọ̀ bá dùn, inú wa ò lè dùn. Ṣé o rí òde ayò tá a rí lánàá o? Mo purọ́ fún wọn ni.
Àbájọ mò ń wò ó nípa ọ̀rẹ́ wo òde kò tiẹ̀ jáde síta rárá. Ṣé ó rèdè ibì kan ní àbí òsì?
Ó wà nílé. Kódà ìjẹta tá a lọ sóde ẹmu tí mo lóhun ló fi owó sí wa lápò pé ká fi mo kàn ń purọ́ fún wọn ni. Wo ìṣe ló ń kárí wọnú bí ahun, inú rò dùn rárá. Ó sì mọ̀ wípé ibi tí kòkó wa tó ti ń so tá a fi ń ṣara dínú. Èyí ló wá tójú sí mi, kélédùà kó ṣàánú wa.
Olórí, ládùúrò ọ̀rọ̀ tí mo bá yín sọ, ládùúrò ọ̀rọ̀ bántabanta tí mo bá yín sọ, bóòlù ti wá di rántó báyìí.
Àṣàbí, lóòótọ́ ló bá mi sọ̀rọ̀, o ò lè gbá nǹkan tì lọ́wọ́ mi lóòótọ́. Ìgbà tó o bá mi sọ̀rọ̀ mo délé mi náà wá sùn mọ́ wá ronú. Ọ̀rọ̀ tó mọ̀ yí bá mi sọ gbọ́dọ̀ kó o dànù. N bá fẹsẹ̀ láàfin ọ̀gẹ̀dẹ̀ ẹlẹ́sẹ̀ kí ní ààfin o, kábíyèsí o, báyìí o, mo ti bá ààfin táàfin ti dàrú. Balógun àti kábíyèsí wọn ti gbéná wojú ara wọn. Ọ̀rọ̀ yìí ń bọ̀ mí. Onítọ̀ elédùn àmàṣánà mi, kí ni ká ti wá gbọ́? Kí ni ká ti gbọ́? Tí lálẹ́ àwọn láàfin báyìí takutuku ààfin ti rẹ náà.
Kí wàá lọ́nà àbáyọ báyìí?
Ọ̀nà àbáyọ náà wà. Ewúrẹ́ tó wọlé aláwo ni. Ọ̀rọ̀ ti dọ̀rọ̀ ẹ̀bẹ̀. Elédùà nìkan la lè bẹ̀ tó lè bá wa yanjú ọ̀rọ̀ yìí. Torí ọ̀rọ̀ yìí ti kọjá tèmi nìkan ṣoṣo.
Gbogbo ilé ìdáná ni mò ń bá ká.
Lórí tiwa làbá yìí.
Ká lè dùn àwọn ọmọ òun nù ni.
Mo sì sọ́njọ́ kìíní àná. Ó lò lè gbọ̀rọ̀ lẹ́nu mi. Lóye ń jọkàn ọ̀rọ̀ yìí lẹ̀. Iná rèé o, òun rèé o. Àṣàbí ọ̀rọ̀ lóde yìí o.
Ó tojú sí mi náà, ó tojú sú mi o.
Elédùà ọ̀sán.
Ìfẹ́ ẹlẹ́rìí ìgbín àtòrí ẹni tí ó sùn wọ́n ṣe. Àmọ́ yún nùgbìn nínú karahun. Bó bá ṣe rí ni owí o. Bó bá ń tọ̀nà torí onífẹ̀ẹ́ máa bọ̀, kó wá kò mí. Iwájú ọpọ́n fọ́gbọ́, ẹ̀yìn ọpọ́n fà, olùmúlọ̀tún, ọlọ́kàn lósì. Àárín ọpọ́n fà ìta òde ọ̀run. Má fi re pé bí báyìí o, má fi bí péré. Tó bá ṣe rí báyìí ni òwí, làbáyìí lògèrè ń ta. Kábíyèsí. Ọ̀rọ̀ ní tóbi títí káfọ̀bẹ̀ mú, bó bá ṣe rí ni òwí. Èdìdì tí ṣírí ẹlẹ́mẹ̀rẹ̀ kórè ẹlẹ́mẹ̀rẹ̀ má bàa túká. Mo dọ́kun mo bọ̀kún wárí o. Mo dọ́sà mo bọ̀sà wẹ̀. Mo débi lékelèké ti gbé kojú gbà mí. Mo fi wí ọ̀fẹ́ gbéra sá. Òkè gájòkè. Òkè gájòkè.
Mo gàjọ tá mi lọ torí gbogbo lọ́wọ́ yọjọ́ rí o, gbogbo lọ́wọ́ mi ò máa yọjọ́ rí. Kábíyèsí aláṣọ ìkejì ọ̀sà, Ifá pé ń kíyìn, Ifá sì ní ìsinyìí pẹ̀lẹ́. Ifá ní ọ̀rọ̀ wọn ọmọ tí ń bẹ́ńlẹ̀ yìí, àtòdì ọ̀run ni wọ́n ti yọ̀pin wọn. Òdìdí tí ń dirí ẹlẹ́mẹ̀rẹ̀ ló lọ rè bá wọn dì í. Wọ́n sì ti ní pé táwọn bá dòde ayé bí wọ́n ti ń ṣe lọ́rùn lọ́wọ́ wọn sí láyé. Ẹ wá wo, kò sí òòyà kan tí ó ya àwọn méjèèjì bí wọ́n ti kọ́ pé wọ́n ò rí bẹ́ẹ̀ ni ọ̀nà rí o. Ẹ wá wo kábíyèsí, ire ti wọlé, ajé sì ti wọlé, ọrọ̀ ti wọlé lórí àwọn ọmọ tí ń bẹ́lẹ̀ yìí.
Àsùnkọ̀dàfà.
Kábíyèsí, mò ń jẹ́ yín ní gbèjègbèjọ nígbèsí àwọn olóṣùfẹ́.
Wọ́n ní bàbá sin eku, eku àwòwájú. Èyí ṣe tá a sin eku tẹ́kù wo wájú. Eku ní ikú àìwò wájú lọ́pa bàbá wọn. Bàbá sin ọmọ ẹja, ìran ẹja wá wọ ẹ̀yìn. Èyí ṣe tá a sin ẹja tẹ́já wọ ẹ̀yìn wò. Ẹja ní ikú àìwò ẹ̀yìn wò ńlọ́pa bàbá wọn. Ifá ń tọ́ka sí pé kí n wo wájú, kí n sì rẹ̀yìn tí mo ti ń bọ̀ wò. Ifá ò ṣeun, ò ṣe, mo dúpẹ́ lọ́wọ́ rẹ wá sọ́kọ́ dàfà. Ò ṣeun.
Ayé láàfin.
Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Àdúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ Elédùà. Elédùà ṣeun, bá a ti fẹ́ kó rí.
Bẹ́ẹ̀ náà lórí.
Elédùà ti jẹ́ kó rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ibi tá a fẹ́ gbòbí sí, obì sì ti wù ú bẹ́ẹ̀ ló bá tán.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ ìmọ̀ràn kan ni mo ní fún ọ. Ọkùnrin ní ọ̀ múra rẹ gẹ́gẹ́ bí ọkùnrin, olórí ìdílé sì ni ọ́ pẹ̀lú. Ó bá yá, obìnrin yóò gbéṣe obìnrin dé o. Ọmọ obìnrin lèmi tí mò ń bá ọ sọ̀rọ̀ yìí. Obìnrin yóò gbéṣe rẹ̀ dé o. Sùúrù báyìí lèèyàn fi ń ṣọkọ obìnrin. Dákun, gbogbo sùúrù tó yẹ kó o ní nígbà tó o fẹ́, dákun, Elédùà ó jogún ẹ̀ fún ọ.
Ọ̀dà, ẹ ṣeun yàrá, ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun.
Balógun, wọn ò mọ̀ pé tó o bá ní ohun tó dùn fún ọ ọ̀ra kọjá bí eégún wa. Èmi náà tèmi náà sì ń pariwo pé àwọn ọmọ yìí ọ̀gbọ́dọ̀ fẹ́ra wọn. Oró lélèmi náà ṣe. N ò fẹ́ kólógùn náà mi ọlọ́rìí ṣeré létí omi. Àmọ́ n gbọ́dọ̀ pé fálẹ́kẹ̀ẹ́ kí n pọ̀ pẹ̀lẹ́ lólè. Yá fi wọ́n lẹ̀ ká jẹ́ wọ́n fẹ́ra wọn. Adániwáyé kú ti dáni tán. Èmi ò mọ̀ pé àtọ̀run náà méjèèjì ti yàn pín kan náà wálé ayé. Tí ìbá sọ pẹ́lọpẹ́ Ifá, ọpẹ́lọpẹ́ Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún tó taná sọ̀rọ̀ náà tó jó jẹ́ kedere fún mi. Àtẹ̀mí àtolórí tí í ṣèyá ọmọ ọ̀hún àti dù ẹ̀ fún ọ. Àmọ́ dákun, má bínú. Mo forí ládéládé bí ọ, forí lóyè lóyè bí ọ, mo fi yèdè gbogbo ara. Balógun, kábíyèsí, ọ̀pákùtẹ̀lẹ̀ tẹ̀rẹ̀ bàbá mi fi darí ìlú rẹ̀, mo fi bí ọ, dáríjì mi, kò fi èdè mi, kò fi èdè gbogbo ara.
Kábíyèsí, mo gbọ́ gbogbo ẹ̀bẹ̀ tẹ́ bẹ̀, ṣùgbọ́n ṣá, àgùntàn lòun ò sọmọ ẹ̀yẹ ewúrẹ́, ewúrẹ́ ló níyà àtòun òbí funfun.
Èṣù ni, èṣù ni.
Mo ti fi ìdínú, mo ti fi ìdínkù, kódà mo fi ìdí gbogbo ara. Bí èèyàn bá gẹ̀ẹ́sì inú mi kò ní kọsẹ̀.
Kárí.
Mo dúpẹ́ lọ́wọ́ ànílẹ̀.
Kárí.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó dá wa sáyé.
Kárí.
Nítorí tí wọn ò bá bí wa sáyé, bóòlù ọ̀rẹ́ ó ṣe kèmí àti kábíyèsí. Nǹkan ẹni ìdí méjì kí wọ́n bí mi. Gbà tèmi. Olódùmarè ṣe.
Kárí, ṣeun dúpẹ́, ṣeun dúpẹ́. Ọmọ pé n ó gbòbí lọ́wọ́ rẹ̀, n ó gbòbí lọ́wọ́ rẹ̀. Ọ̀rẹ́ lajá òun àtúbọ̀, ọ̀rẹ́ nímọ̀lẹ́ òun àjá, kò sí ní tá a fi jà sí láàrin ara wa. Ọ̀gá, ṣé mo dúpẹ́ o, ṣé mo dúpẹ́ o.